Ọlọ́run yóò bá wa dúpẹ́.
Ọpẹ́ ní fọlọ́run Abdulrasheed Ìsọ̀lù. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá, Ọlọ́run bá wa dúpẹ́.
Ọpẹ́ lọ́wọ́ bàbá mi, ṣe báwọn kan lọ lọ́pẹ́. Ọpẹ́ lọ́wọ́ màmá mi, ṣe báwọn kan lọ lọ́pẹ́. Oore tó ṣe fún ẹ̀ láyé, Ọlọ́run jẹ́ kó pẹ́. Sòbí mi lẹ́lẹ́mìí gígùn pẹ̀lú oore tó máa pẹ́. Kó tún kó pọ̀ kó sì tún pẹ́ fáwọn òbí mi ọlọ́pẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wọn, Ọlọ́run yóò bá wa dúpẹ́.
Ọpẹ́ ní fọlọ́run Abdulrasheed Ìsọ̀lù. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá, Ọlọ́run bá wa dúpẹ́.
Ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ fọlọ́run ọmọ ẹ̀dá ádámọ̀. Ẹ má jẹ́ kí nira dé ká tó dọ́lọ́hun mọ́. Àdìsọ́lù ohun tí mo sọ, èmi gan mo dá mọ́ o. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Ẹ má jẹ́ ká mọ̀ ṣépè mọ́ gbogbo àwa bíyamọ. Torí tó jẹ́ ọmọ bá dé ká lè yayọ̀ ọmọ. Ẹ fọ̀rọ̀ lọ́hùn bọ́mọ yín, ẹjọ́ dọ́lọ́hùn mọ́. Torí tá bá dàgbà tán lè mọ iyì òbí lórí ọmọ.
Ọpẹ́ ní fọlọ́run Abdulrasheed Ìsọ̀lù. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá, Ọlọ́run bá wa dúpẹ́.
Jíjẹ mímu nírọ̀rùn, Ọlọ́run mi mo dúpẹ́. Wọn ò fẹ́ gbà fún mi lóúnjẹ, Ọlọ́run èyí tọpẹ́. Mi ò sí lọ́gbà ẹ̀wọ̀n, Ọlọ́run èyí tọpẹ́. Ọ̀rọ̀ tá mọ́wọ́ tá mẹsẹ̀, Ọlọ́run má gbé bá wa. Àkóbá dábàá, Ọlọ́run má jẹ́ kárí. Ìkáwọ́lérí fẹsẹ̀ janlẹ̀, Ọlọ́run má gbé bá wa. Gbogbo bí ta léyàn sí, ká má gbàgbé ìbànújẹ́. Ẹni tí yóò bá rẹ̀ rí kò lè mọ yà àlàáfíà. Àlàáfíà ara wa kò ní di fìyàfìyà.